Wàhálà ti wà, wàhálà tó lágbára. Ṣé rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ìyá mi, ẹ̀yin bàbá mi, ó wá dọ̀rọ̀ okó lérí òbó lérí ni ìpàdé dorí bẹ́ẹ̀dì. Ọmọ Tinubu lérí, Asari Dokubo lérí, Donald Trump lérí. Ẹ má bínú pé ẹ̀rín ni mo gbé wọlé. Gẹ́gẹ́ bí ẹ̀yin àgbà ti ṣe mọ̀ wípé ijó ló máa ń ṣíwájú àlọ́, bóyá àlọ́ ló dẹ̀ máa ń ṣíwájú ijó. Mo ti sọ wípé by the time tí gbogbo ẹ bá máa di woro sí woro ní Nàìjíríà, ẹ̀rín ni máa fi rí o. Ó ti wá di woro sí woro báyìí. Asari Dokubo lòun fẹ́ lọ fèsì Donald Trump. Wàhálà ti wá. Ọmọ Tinubu fẹ́ rí gẹ́ pé high blood pressure ló máa pa bàbá òun. Àwọn ò ní gbọ́, àwọn ò ní gbà. Ọ̀rọ̀ wá di bò ló yá mi. Akékékékéké, aṣàlọ̀ṣàlọ̀, adábọ̀dábọ̀ wípé ẹ má jẹ́ kó dá ogun, ẹ má jẹ́ kó di wàhálà, ẹ jí, ẹ má sùn, wọ́n lẹ́nu wá rùn. Ẹ jẹ́ ká tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá kí dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè kó má bàa já. Donald Trump wò ó, èmi ò bá fún Donald Trump ní support díẹ̀, ṣùgbọ́n a tún ti wá rí sí wípé Donald Trump ò torí Ọlọ́run wá sí Nàìjíríà. Donald Trump pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀ tó dé sí Nàìjíríà, Nàìjíríà gbàlejò ọ̀ràn. Wọn ò torí Ọlọ́run wá sí Nàìjíríà. Àwọn ẹ̀ máa lè wọlé rí ìgàn wàhálà ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Àwọn kókó wà tó bá ti kọjá ẹkún, èèyàn á dẹ̀ máa fi rẹ́rìn. Few days ago, Lady K tí ò mọ̀rọ̀ sọ yìí, tí ò ní lógò, mo sọ wípé dùgbẹ̀dùgbẹ̀ ń fì, ṣìbáṣìbò bá wọn nílé ńlá. Ẹ̀yin tẹ́ bá máa wo program mi dáadáa, especially àwọn program tí mo release sórí YouTube yìí, mo sọ àbí mi ò sọ? Kí ni mo fẹ́ gbà níbi irọ́? Ìrọ̀rùn ọmọ Yorùbá ló jẹ mí lógún, àlàáfíà ọmọ Yorùbá ló jẹ mí lógún. Mo lọ́mọ Yorùbá, ẹ má sùn o. Mo ní tẹ́ bá gbọ́ wípé there is fire on the mountain, ilé ńlá ń dàrú o, dùgbẹ̀dùgbẹ̀ ń fì lókè o, Nàìjíríà ti wà nínú ewu o, láìpẹ́ láì jìnnà rẹ́rẹ́ máa rú o. Ẹ̀yin tẹ́ ṣì ló ń fọkàn sí wípé ó sì di 2027 election, bí mo ṣe ń sọ nìyí, mo lẹ́yìn tẹ́ ẹ̀ fọkàn sí wípé ó di 2027 election kí gbogbo ẹ tó dìbò ló yá mi, mo lẹ́ má tọra yín, ẹ má gọra yín o. Ó máa ṣẹlẹ̀ kó tó di 2027 election. Èmi Àyọ̀ká sọ̀nà o. Ẹ wá wẹnu lẹ́ wẹnu ọkọ́. Ọmọ Tinubu lòun ò ní gbọ́, òun ò ní gbà. Ó wọ́ Tinubu tuurutu. Ó ní nǹkan kò gbọ́dọ̀ ṣe Nàìjíríà, Nàìjíríà ò gbọ́dọ̀ bógun lọ, wàhálà ò gbọ́dọ̀ kó wọn lẹ́rú Nàìjíríà. Asari Dokubo dúró lọ, eré mélòó ló lè sáná? In fact, àwọn ẹlòmíì kan máa ń like kọ́kọ́ máa tán àwọn èèyàn ṣá. Kí wàá Asari Dokubo yẹn máa sọ wípé òun ti ready ogun sílẹ̀, òun lọ fèsì ogun Amẹ́ríkà, kí Donald Trump máa bọ̀ wá. Asari Dokubo, wọ́n tó lẹ́sẹ̀ bọ̀ tó yẹ pé wíṣíà ló fi gbé Asari Dokubo kiri nínú airport, irú yẹn lòun fẹ́ lọ fèsì ogun. Ṣe rí bó ṣe waste life àwọn innocent people? Àwọn ọmọ pípìpì àwọn náà wá bọ́ sójú ogun sí wọ́n láwọn ti lálàfẹ̀yìntì. Asari Dokubo ti lójú ogun yá, wọ́n bá kóra wọn bọ́ síta, á bá di woro sí woro. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Asari Dokubo. Ogun Donald Trump ti wọ Nàìjíríà. Ọlá, I can't stop laughing. Nigeria my country. Ogun Donald Trump ti dé o. Ogun Donald Trump ti dé, ẹgbẹ́ wa. Èèyàn mélòó ni Donald Trump fẹ́ pa báyìí? Nígbà tí wọ́n pa àwọn church member pastor yẹn, mo gbé fídíò yẹn wá sórí platform mi, mi ò ráwọn èèyàn bá mi share ẹ̀. Fídíò yẹn pẹ̀lú nǹkan tó ṣí ogun Donald Trump wọlé. Fídíò pastor yẹn, Pásítọ̀ tó jẹ́ pé ojoojúmọ́ ló ń sin òkú ọmọ ìjọ. Àwọn ọmọ ìjọ ò síkì o, kì í ṣe olè ló pa wọ́n o. Boko Haram ló ń pa àwọn ọmọ ìjọ ẹ̀ lójoojúmọ́. Wọ́n tún lọ dáná sun ṣọ́ọ̀ṣì ẹ̀. Nínú ṣọ́ọ̀ṣì tó dáná sun yẹn, ó ṣe fídíò, ó tún ké pọ̀ Ọlọ́run níbẹ̀. Wọ́n jù sí Donald Trump. Bó ṣe ń sin òkú àwọn ọmọ ìjọ ẹ̀ lójoojúmọ́, wọ́n ṣe fídíò ẹ̀, wọ́n jù sí Donald Trump. Ó ti wá ṣẹlẹ̀ báyìí. Donald Trump ti wá kó àwọn rescue mission tó máa ń jagun, ó wá kó wọn wọlé. Ẹ wá wo ibi tó gbà yọ. Ọlọ́fẹ́ wá fight lórí ọ̀rọ̀ religion, wípé àwọn Christian làwọn Muslim ń pa. Ṣe pé wà láti wọlé sí Nàìjíríà? And some people were there happy wípé yes, Donald Trump ti ń bọ̀ wá gbèjà wá Nàìjíríà. Ṣùgbọ́n àwọn tó mọ ohun tí ọ̀rọ̀ Donald Trump tó máa bá jáde, wọ́n mọ̀ wípé oko ẹrú ẹlẹ́ẹ̀kejì ló máa kó wa sí. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn kò tẹ̀ tí mọ tó fẹ́ ṣẹlẹ̀ báyìí. Ẹ ṣe jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Asari Dokubo náà, ká tó wá gbọ́ tọmọ Tinubu. Ẹ̀rí mi bàbá rí yéé, ọlọ́ba mi ṣalábò lórí àwọn tèmi nílùú Nàìjà. Ẹ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu Asari Dokubo. Ó ti di wòrò sí wòrò. Donald Trump ti bí Nàìjíríà títí ogun dé. Ẹ wá mọ the funniest thing, bàbá Tinubu ní kò kà wọ́n. Bàbá Tinubu làwọn lè jẹ́ ká blood pressure wá pa àwọn, ṣùgbọ́n wọ́n lè jẹ́ ká blood pressure pẹ̀yà ará ìlú. Nígbà tá à ń sọ fún yín wípé igi dá ẹyẹ fò, igi dá ẹyẹ fò, bó bá délẹ̀ wọ́n máa jápa, bó bá délẹ̀ wọ́n máa họ ọ́ọ́bì. Àbá pariwo tó pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ àfìmọ̀ ṣọ̀kan, ẹ já tọ̀ àwọn àgbààgbà yìí lọ. Èyí tó bá lòun ò ní gbọ́ lẹ́rọ̀, ká fún ní èlé, ká fún pa wípé sẹ́ẹ̀ Yorùbá Nation la fẹ́, òun ló lè ṣe é. Wọ́n lẹ́nu wa ń rùn nísìn. Ẹ kúkú gbọ́rọ̀ ṣẹ́yìn tó wá díjà ọmọ Tinubu lọ̀rọ̀ tí bàbá ẹ̀ sọ, ọ̀rọ̀ tí bàbá ẹ̀ sọ pé òun ò lè wá kú. Dàtí sí pé tí Donald Trump bá kó, ó tiẹ̀ ti ká àwọn ọmọ ogun yẹn wọlé sí Nàìjíríà báyìí, kó bẹ̀rẹ̀ iṣẹ́ ló kù. According to àwọn ọmọ ogun Donald Trump ti wọlé sí Nàìjíríà. Ẹ gbà mí, mo fẹ́ mú ìyá sẹ̀lẹ̀ gbà. Àwọn èèyàn ní ẹ̀rí òṣìwé lọ́mọ yìí rí wàhálà. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ o, mo ní tó bá ti di woro sí woro Nàìjíríà, ẹ̀rín ni màá fi rí o, ẹ̀rín ni o. Torí pé kí ni mo ti pariwo kó tó di woro sí woro. Ẹja ọkọ̀ gbọ́rọ̀ lẹ́nu Asari Dokubo. Ẹja gbọ́, ẹja gbọ́, ẹja gbọ́ cruise ká tó wá gbọ́ ti ọmọ Tinubu. Bàbá Tinubu sọ̀rọ̀, inú bí ọmọ wípé sọ̀rọ̀ ni bàbá òun sọ yìí. So ọmọ bàbá Tinubu lè bínú sí bàbá Tinubu báyìí. Ẹ bá wa ṣí ètò yìí, ó máa dirty gan. Ó yá, Asari, ó yá.
Yes, Daniel, I plan to fight America.
Eh?
Daniel tell you, yes, I plan to fight them. Come to Nigeria, you die in Nigeria.
Eh?
Malcolm, agency, you will die in Nigeria. Let Trump and you people come. That one will assure you, you people will die here. Allow the Americans to come. Which America? We are growing up with that 12 days war. How many days war had gone?
Eh?
We will finish, we will do this. The world is waiting. Let them come. Let Trump come with his America. And with you people, you all die.
Eh?
This sick lunatic. And that's why when they talk about America, it's a sick country, a country of mad people, insane people.
Ah.
And that's why they can elect a mad, insane idiot, a lunatic. This thing, this lunatic. He wants to annex Canada. He wants Iceland. He wants to kill the president of Venezuela. He wants to kill the supreme leader of Iran. He wants to finish up Yemen. God will curse America. The sick madman there. So no people ask for it. Which people the right? Go to the Igbo comment. I've gone to all the Igbo world, all the people celebrating. God bless Trump. Satan has blessed him and has cursed him. You want to go, go. You want to go, go.
Wọ́n lé yóò lè gbà.
Don't say you want to force it. You cannot do it. Even if America come, we will fight them.
Did America not go to Vietnam?
Ẹni ẹ fẹ́ gbójú okùn lé pé yóò lọ bá yín fight America, kò lẹ́sẹ̀ o.
How is Vietnam now? They not wrong. Why don't they come to their state? Let them come. Let Trump come with his America.
Kò lẹ́sẹ̀ o. Ó máa tún fi yín gbowó lọ́wọ́ ìjọba ni.
And the people, you will not die.
Àánú yín ṣe mí.
This thing, this lunatic. He wants to annex Canada. He wants Iceland. He wants to kill the president of Venezuela. He wants to kill the supreme leader of Iran. He wants to finish up Yemen. This sick lunatic. And that's why when they talk about America, it's a sick country, a country of mad people, insane people. And that's why they can elect a mad, insane idiot, a lunatic. That's why they can elect a lunatic as their president. That's why they can elect a lunatic as their president. South Africa is committing genocide against white. This one. But he cannot see the genocide in Congo. He cannot see the genocide in Gaza. He cannot see the genocide in Sudan. South Africa is committing genocide against white. Nigeria genocide against Christian. He wants Iceland. He wants annex Canada. He wants to kill the president of Venezuela. He wants the president of Colombia to never step foot on American soil. Who wants to step foot on American soil? What's there for me to go and see in America? What is there for me to go and see in America? Come to Nigeria, you die in Nigeria. Malcolm, it is you die in Nigeria. Let Trump and you people come. That one we assure you, you people will die here. It will be your graveyard.
Ah!
Nigeria will be your graveyard.
I can't stop laughing. Ẹ̀yin people yẹn ti ya wèrè àtàsárí Dokubo gan.
Everybody knows that people are being killed left, right, and center in Nigeria. This is not a lie. Is it Muslim?
Yeah. Ọlọ́run ṣàánú mi.
Is it Muslim? Is it Christian? I'm a Muslim. Who is in the oasis of non-Muslim? Non-Muslims. What I am today, I was not made by Muslims. What I am today, I was made by non-Muslims. You people talk too much. Don't worry, we are waiting. We always tell you, we don't just talk, we perform.
Yes. Eléyìí wàá gbọ́jà tí mo fẹ́ pack.
We don't just come, we perform. In an oasis of non-Muslim, I became secretary of the first convention of the Ijaw Youth Council, organizing secretary of the first convention of this thing. I became the secretary to organize the first convention of IYC in Abonnema. I became the first vice president, the first deputy president, and the second president. It's an honor Ijaw people had given me.
Now, epo.
No, Tony, let them come now. Allow the Americans to come. Which America? We are growing up, we said 12 days war. How many days war had gone? We will finish, we will do this. The world is waiting. The world is waiting.
Ó ti sọ̀rọ̀ délẹ̀.
The monopoly in science and so on. But by one group of people, it's gone.
Ó sì sọ̀rọ̀.
We have entered a new era where everybody's eyes is open.
Irú mi tẹ̀ ti fẹ́ tán náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ rú.
So many empires had risen. We saw the Egyptian Empire, we saw the Greece Empire, we saw the Roman Empire, we saw Persia, we even saw the Muslim Empire. They all fell.
Edé
Maybe Trump is the coroner for the fall of the American Empire.
5.
Maybe Trump is the coroner for the fall of the American Empire. This man just stand up. He stands up. When he wakes up, he just says whatever. Are we talking of Muslims? Or what? Am I not a Muslim? Nnamdi, am I not a Muslim? Let them not say most Christians have been killed. More Muslims have died in Nigeria than Christians. A group of evil people are killing people.
Edé
And some of us had made effort.
ọgbọ́n pọ̀lọ̀ wá.
Yes, Daniel, I plan to fight America.
Irú mẹ́fà.
Daniel Jerry, yes, I plan to fight them. Are they not human beings like us?
Irú mẹ́fà.
When the time comes, you know whether we'll be able to engage. You know whether we'll be able to engage America if they will live here. Let them come down. Maybe they fly in the air. They will come down. When they come down, whether they will live here.
I think they are only one person that pains them so much. Let them come, whether they will live here.
Fìlà mẹ́ta.
This land will consume them. Those who are going to be Mr. Nice with them, nobody's been nice with them. So this issue of America, somebody will just stay somewhere and then he will say, "We will invade these people, we will kill these people." No, people have been killed, and I have made my contribution in stopping the killing. I have made my contribution. I did not just stay somewhere to complain and to talk. I stood up. I volunteered myself. People joined me. Whether they be IPOB, they be ESN, whether they be Boko Haram, whether they be bandit, whether they be ISWAP. They know me. They know me. They know me very well.
Asari Dokubo ti gbé yín ní gógó.
And they know what stuff our people are made of.
Ẹ bá gbẹ̀mí lé.
I don't see just sit around and talk.
Ẹ jẹ́ tán.
It is where trouble is. It is where these people are. I go to meet them where they are. Why has America not eradicated killing? America has the highest number of people being killed on daily basis all over the world, adding all the wars together, except in Gaza. More people died in America daily than in any other country in the world.
Ẹja.
Why have they not stopped it? Why has America not stopped drugs? Why have they not stopped drugs? America has contributed to the killing of more people than any other group of people. Than any other group of people. Hiroshima and Nagasaki. Well, was it Muslim they went to kill there? In Haiti. Was it Muslim they went to kill there? Canada they want to annex. Is it Muslim? They made up stories. And they go and kill people. They went to Iraq. Weapon of mass destruction.
Asari ṣe sọ̀rọ̀.
Did they find any weapon of mass destruction in Iraq?
Ìyẹn náà nice.
An American congressman
Ẹ má bínú, mo fà ìdí àǹpáàkì ọ̀dà ni.
American congressman have come out to say that America is the one sponsoring. America sponsored.
Nine.
When the time comes, we will see their technology. America sponsored Boko Haram in Nigeria. It's America that is sponsoring Boko Haram. An American congressman said it on the floor of the Congress, not on the floor of Nigerian National Assembly. That is America that is sponsoring the insurgency in Nigeria, the killing in Nigeria, that the ones sponsoring ISWAP, they are the ones sponsoring Boko Haram in Nigeria. An American congressman said the quoted figures. There are more Muslims that have been killed. We are not saying that people are not being killed. There are more Muslims that have been killed even in the north by these same fellows. And if you have not been there, you go up north. Nobody's saying that people are not being killed. It's unfortunate that people are being killed.
From all indications, a new narrative has started trending on
Now! Ṣé ti gbọ́ ọ̀rọ̀ látẹnu Asari Dokubo? Ẹ jẹ́ ká gbọ́ ọmọ tẹnu ọmọ bàbá Tinubu. Ẹ jẹ́ ká gbọ́ ohun tọmọ bàbá Tinubu tóun náà sọ. Ẹ jẹ́ á gbọ́ tiẹ̀. Tiẹ̀ yẹn ló gbá ski ló mú yes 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 ló máa kó 36 eyín 36 ló máa kó síta. Tó ẹ̀rín ni màá máa fi gbogbo ẹ̀rín o.
Nigeria. You have to
Ẹ jẹ́ káwọn máa japoró, káwa máa rẹ́rìn.
Good morning, fellow citizens of Nigeria. My name remains Just Adetun. I cannot explain this period. I cannot define it. Whether it is a period of fear, a period of panic, our period of liberation has come. President Trump, via a Twitter message, not entourage, not delegate expense paid trip, not letter, just a social media
Ẹ máa gbádùn ọmọ bàbá Tinubu lọ mọ́. Who is calling?
Pass the message to us that they are going to release or coming to take our country or there's going to be war. However he has put it, Asiwaju Bola Ahmed Tinubu, you, the president of the Federal Republic of Nigeria. You boldly told all of us that you are tired of our insults. And then you have avoided social media at all costs because you don't want to have high blood pressure. Welcome, high blood pressure that is supposed to kill only our president, but is about to go the nation at once now. Every day we come out on the space of this media, shouting, screaming, crying about insecurity on our children, about religion, about safety for our young girls and our boys, about the fact that people are dying in hunger. Our own government failed to listen to us. Lai Mohammed told you people a lie that everything is AI. You people think it's content creation. You people think it's clouting. You think we need attention, we need money, we are hungry. Not understanding that it is about humanity and our people. One man raised his voice against the killing of Christians. The whole world has listened to him. And Trump has shown the supremacy of power. And you people are still talking about sovereignty. There is nothing called political sovereignty. This is the voice of the lower level against the voice of the high and mighty. Asiwaju Bola Ahmed Tinubu. I don't know how you became president, whether it is by hijacking or by rigging, or by ambition or by cruelty. But listen to the voice of the masses. Nothing must happen to us in this country. We have cried and screamed enough. It is not about APC. It is not about us as a family. This is not Lagos that belongs to you and I. This is Nigeria that belongs to everybody. This is the giant of Africa that all eyes are on us. All of a sudden now, the Minister of Communication knows where CNN is. All of a sudden now, you people now have become content creators like us. The official Asiwaju Tinubu page on Instagram was contracted to some people. The same Reno Omokri that told us that you are a drug baron, the same Reno Omokri that fights every political parties just to favor one person, has suddenly become the mouthpiece of Nigeria instead of the president himself. When last did you grant presidential statements? When last did you engage journalists? When last did you do any presidential briefing? Trump communicated only through WhatsApp, through Twitter. The mouthpiece of the global face, of the global stage. You ignored everybody. Asiwaju, it is not about the ambition to become the president. Your ambition is supposed to be to serve Nigerians and save us. Have you forgotten in 2014, January 29, this same you, Asiwaju, during Goodluck Jonathan, you said it that they were killing Christians. Can you see the outcome of Muslim-Muslim tickets? Asiwaju Bola Ahmed Tinubu, I don't know how you appointed Minister of State, Minister of Defense. Let me I listed them. Minister of Intergovernment. All of you ministers, I don't know who you paid to. I don't know how you found your way there. But it is either you resign now or Asiwaju should sack you and let them employ competent people. Asiwaju, Nigeria must not go down. Nothing must happen to us. This is not about tribalism. This is about we as a nation. This is about our motherland. This is about the masses. This is about the insecure. Nigeria is no longer home. Everybody in Canada, America, everybody. They call those places their home because home is where there is safety. Home is where the government feels the pain of the common man. Home is where the government understands its responsibility and not its titles. Minister of Foreign Affairs, you failed to initiate contact with American counterparts. All of you, what you people have been doing, end this Boko Haram rehabilitation program. End Boko Haram rehabilitation program now. You are doing peace meeting. You failed to do peace meeting. You failed. Asiwaju, you have failed. The best thing for you to do now is to accept failure and begin to reconstruct and reconsider saving this country. Nobody should attack us. There is nothing called political sovereignty anymore. I wrote some things down. I wrote some things down, and I want you to share Interstate grazing should stop.
Should stop with immediate effect. Publicly ban herdsmen from carrying AK-47. This killing of Muslims has been going on. They call it Boko Haram. They call it insurgency. They call it all sorts. As you lay your bed, so you lie on it. You see, the way you sat down, the way you are looking, the way you portrayed yourself on the chair is the same way the international organization has snapped you and they are addressing Nigeria. You people now understand that this is a generation called woke. I call this English all the time. It is not about hierarchy of power. It is about listening to the masses. Are you willing to open your ears now? Are you willing to serve this country? Asiwaju, nothing must happen to us. All of us are apprehensive now. Go to that page called Official Asiwaju Bola Ahmed Tinubu. Everybody is there now calling for Trump to make it faster than expected because everybody's tired. 61% of Nigerians are living in poverty. I did a video a few days ago. I told you 2027 should be the cheapest election. If only you listen to the voice of the people. You surround yourself with sycophants. People cannot tell you the truth. People don't give you daily briefings. People don't understand who don't report to you. Seyi, you go to the north all the time. You share rice, you share money to secure 2027 election. Have you for once told Papa that big things are happening, that people are dying? Oyinbo people do not understand massacre. They don't see it. It is not a norm for them. We have accepted dying daily. 700 and something die today, 500 die tomorrow. Our children are being molested. A whole minister of women affairs told me a few days ago that I'm rude because I am asking for the state to take responsibility of Ochanya's death. Ochanya's death is just one out of millions of children that the society has failed. And how did the society fail them? There is this Child Rights Act that is supposed to be in effect, fully loaded, but we have a Child Rights Act that is empty and has failed thousands and millions of children. I've said it countless times. If I don't do cases of child molestation, I do nothing less than 4 million in a day. Minister of State, Minister of Defense, Minister of Intergovernment Affairs, Minister of Communication, all of you should get out of those offices. You are incompetent. Now you are running from pillar to post, but you ignored our shouting. You think it's easy to be shouting? You think it's easy to be coming on the media space all the time, complaining? You turn deaf ears to us. But the international society has not turned deaf ears because this is about we as human beings and not about we as Nigerians. This is not about we as APC. This is not about we as Lagosians. Asiwaju, I have told you countless times, you own Lagos. Nobody is contending with you. You don't own Nigeria. You cannot rule Nigeria the way you are ruling Lagos. You cannot give instructions in Nigeria. You have to listen to the people. Take the people's emotion, security, safety, voice into consideration. Look at where we are now. Asiwaju, nothing must happen to us. Nothing must happen to the citizens of the Federal Republic of Nigeria. The blood of everybody is hanging on your neck. Our safety is hanging on your neck, Bogu. This is not about greed to get power. This is the call to serve humanity. Accept defeat. Apologize to Nigerians. Seek for time. Begin to engage the journalists. Begin to engage citizens. This country is for us. It is ours. Ilé mama wa ni yo. Ilé bàbá wa ni yo. Ilẹ̀ oyin, ilẹ̀ wàrà. Nigeria, it is our own. It is not for we, the Asiwaju clan. It is not for APC. It is for the masses, the common man, the Muslims and the Christians.
Ẹ wò ẹ ẹ wò náà, ẹ wò náà.
Ẹ́ ìwé gbẹ́nu sọ̀rọ̀.
Ṣé ẹ rí?
Àwọn fà yín mọ́ bìbì ṣe gbádùn ẹ̀, ṣó mú yes yes yes, ṣóhun jọ Ṣadé tó ṣóhun ẹ̀kí tó ẹ̀gbọ́n tí jọ Ṣadé tó ń sọ ni. Ó ní bàbá òun sọ wípé òun ò lè jẹ́ ká hypertension wá pa òun, but hypertension lè para ìlú. Tí Donald Trump táwọn ẹrú ikú tó kó wọlé sí Nàìjíríà tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ lè ní gbogbo wọn máa jápa. Á dábọ́ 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 wọn lẹ́nu wá ń rùn.
Ẹ wá nǹkan ṣe sí kinní kó tó di woro sí woro, kó tó di bó ló yá mi, kó tó di ọlọ́mọ mọ̀mọ́mọ́. Wọn ò máa dá wa lóhùn, wọn lẹ́nu wa rùn. Nísìn báyìí sìn, ẹ̀yin èèyàn, ṣé gbogbo ohun tẹ́ ṣe ń rí game ṣì ni o. Ẹ tún lọ kọ́ sílẹ̀. Màá tún padà wá sọ fún yín pé ṣé mi sọ fún yín wípé game burúkú ni Donald Trump ló ń play pẹ̀lú Nàìjíríà. Ó wá kù sọ́wọ́ àwa láti accept ẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ají o. Rẹ́rẹ́ máa ń rún Nàìjíríà o. Nàìjíríà rẹ́rẹ́ máa ń rún o. Oh, ẹ má jẹ́ tí ibẹ̀. Ẹ wá ra ohun tí mò ń ta, African food. Ẹ rí ohun ni mò ń pack. Order àwọn èèyàn ni mò ń wo ohun tó ní kálukú order tí mò ń pack yẹn. Ọjà mi ò wọ́n, kò síbi tí mi ò lè send lọ. Láti Canada, mo send African food lọ France, lọ sí America, lọ káàkiri. Mo mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run lára mi ni, because ibi kan ṣáà lẹ tí ń rajà, tẹ tí ń ra àwọn oúnjẹ yín kí ẹ tó máa kí n tó bẹ̀rẹ̀. So mo dúpẹ́ lọ gbogbo yín pátápátá tẹ̀ ń patronize mi. Ẹ̀yin tẹ́ bá wá ti patronize, kí lẹ̀ ń wait for? Tó bá jẹ́ epo tó ẹ fẹ́, epo tó fine dáadáa, ẹ pè Lady K. Lady K ní epo tó gbásíkì, tó mú yes, epo gidi. Ẹ pè mí. Anything, anything tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹn ṣáà ti pè Lady K. Bó jẹ́ aṣọ ni, ẹ pè Lady K. Bó jẹ́ spiritual product náà ni, àdúrà ló ń gbà, agbára kọ́ o. Hey, gbogbo ẹ̀yin tẹ́ tí ń wojú Ọlọ́run fún oore látọjọ́ pípẹ́, ẹ àsìkò rèé o. Kẹ́ tètè ráwọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run, kọ́lọ́run gbàdúrà yín, because kò sẹ́ni tó máa mọlẹ̀ tó máa mọ̀ láǹlù Nàìjíríà yẹn. Kí Ọlọ́run jọ̀ọ́ náà àánú ẹ̀ kó fojú mọ́ rí mọ́ wa. A ní rojọ́ jù lórí ètò yìí. Gbogbo ẹni tí wọ́n fẹ́ ra àgúnmu, diabetes àti ti manpower nìkan ló kù, kò sí high blood pressure mọ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́, ẹ gbá mi láago, màá lè bá yín send ẹ̀. Mi ì ní jẹ́ kí program mi ní jẹ́ kó gùn jù, ṣókí lọ́bẹ̀ oge òun ni màá fi ṣe. Ẹ wá bá wa share ẹ̀. Àwọn tí wọ́n sì ń sùn kọ́ jí, àwọn tí wọ́n ti rẹpẹtẹ kọ́ mọ̀ wípé ewu ń bẹ lóko ló ń gẹ́, ló ń gẹ́ gan fúnra ra ewu ni. Ẹ ṣé, mo dúpẹ́. Ire o.